Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Kò sí ìbànújẹ́ láyé àwọn ọmọ aládé mọ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, nítorí àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Ẹlẹ́dàá gbé fún màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ò yọ ẹnikẹ́ni sílẹ̀, àti pé gbogbo àwọn àlùmọ́ọ́nì tí Olódùmarè fi jíǹkí àwa ìran Yorùbá fún ìgbáyé-gbádùn wa ni, kì í ṣe fún ẹlòmíràn. Gbogbo rẹ̀ sì ni àwọn alákòóso orílẹ̀-èdè DRY máa lò lọ́nà tó tọ́ fún ìtọ́jú àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, níwọ̀n ìgbà tí a bá ti ń pa òfin orílẹ̀-èdè wa mọ́, tí a ò sì gbàbọ̀dè fún ìran wa. Gbogbo ẹ̀tọ́ wa ni yóò tó wa lọ́wọ́ pẹ̀lú ìrọ̀rùn ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Ní kété tí àwọn alákòóso orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá bá ti wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa, àyípadà rere yóò dé bá gbogbo àwọn ilé ìwòsàn tó ń bẹ ní tìbútòrò orílẹ̀-èdè DRY, débi pé tí a bá wọ àwọn ilé ìwòsàn wa, a ó rò wípé ilé ìgbafẹ́ ni a wà ní, àmọ́ ilé ìwòsàn ni. Nítorí ìṣàkóso orílẹ̀-èdè Yorùbá máa pèsè àyíká tó dùn wò àti àwọn ohun èlò ìgbàlódé fún ìtọ́jú tó péye káàkiri àwọn ilé ìwòsàn wa. Bákan náà, ẹ má gbàgbé wípé ọ̀fẹ́ ni ètò ìlera fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè àti àyípadà rere tí a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àwa ni a máa ṣe nǹkan wa fún ara wa. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a máa múra sílẹ̀ nítorí ọjọ́ ayọ̀ wa náà ti dé tán.
Ọmọ aládé, kò ní sí ààyè fún ìdọ̀tí nínú ilé ìtajà rẹ àti àyíká ilé ìtajà náà ní DRY. Kí ni ìdí? Ìwọ náà ti ṣe rí inú ọjà náà sí. Gbogbo inú ọjà ti Democratic Republic of the Yorùbá ló máa wà ní ìbámu pẹ̀lú ibi ìtajà bíi ti àgbáyé. Fún ìdí èyí, kò ní sí ààyè fún ìdọ̀tí rárá. Ẹ̀yin ọmọ aládé, tọ́jú inú ilé ìtajà rẹ àti àyíká rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìṣàkóso DRY máa gba òṣìṣẹ́ tó máa ṣe iṣẹ́ láti kó gbogbo ìdọ̀tí náà kúrò lọ sí ibi tán ti máa ṣètò ìdọ̀tí yìí tí kò tún ní pa ará ìlú lára.
Bẹ́ẹ̀ ni kò ní sí ààyè fún ẹnikẹ́ni láti máa tajà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà àti lójú pópó. Kò sì ní sí ààyè fún ọjà títà nínú oòrùn ní DRY. Àwọn alákòóso ti DRY yóò ṣètò ilé ìtajà fún gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá láìsí pé ó máa san owó tó gani lára rárá. Ètò ẹ̀yáwó náà máa wà fún ọ láti bẹ̀rẹ̀ okòòwò rẹ pẹ̀lú gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tọ́lọ́run gbélé ìyá wa MOA lọ́wọ́. Ẹ̀yin oníṣòwò kátàkárà, kò séwu lóko fún yín àfi gìrì àparò, gbogbo rẹ̀ ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀yin ọmọ aládé, ẹ súnmọ́ bí, mo fẹ́ mú wa rìnrìn àjò ẹ̀mí. Ó yá, ẹ máa bá mi bọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa díjú wa láàrin ìṣẹ́jú péréte, ká wá lójú inú wa láti wo sàkún ohun tọ́jọ́ ọ̀la ní fún wa lórílẹ̀‐èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Ó yá, ẹ ṣí ọkàn yín, ẹ ṣí ojú inú, ẹ wò ó, orílẹ̀‐èdè tí kò ní sí ìrẹ́jẹ tàbí ìlọ́nilọ́wọ́gbà, orílẹ̀-èdè tí kò ní sí olè, ṣùgbọ́n tó ń gbogbo yóò máa lọ ní mẹ̀lọmẹ̀lọ gẹ́gẹ́ bíi ti ìgbàanì, níbi tí kò ní sí gbọ́mọgbọ́mọ tàbí agbénipa, àní orílẹ̀-èdè níbi tí dùnnú yóò ti máa ṣubú láyọ̀ nígbà gbogbo. Orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Àwọn áńgẹ́lì yóò yọ̀ mọ́ wa, wọ́n á máa kí wa kú àbọ̀. Báwo ni yóò ti dùn tó lọ́jọ́ tí a bá délé? Báwo ni yóò ti dùn tó? Ọlọ́run àwọn ọmọ aládé, ẹ wò ó, orílẹ̀-èdè tí yóò mú ìfọ̀kànbalẹ̀ wá fún tẹrútọmọ, tọkùnrin tóbìnrin, tewé tàgbà, tarúgbó tọ̀dọ́. Ẹ wò ó, àbẹ́mi nìkan ni mò ń rí ni? Orílẹ̀-èdè tí olúkúlùkù ẹnì kọ̀ọ̀kan wa yóò ti ní àǹfààní láti máa jáde lákòókò tá a fẹ́, tá ó sì máa padà wọlé lákòókò tó wù wá, tá ó máa rìn, tá ó máa yan fanda, nítorí pé bàbá wa ló nílẹ̀. Àwọn áńgẹ́lì yóò yọ̀ mọ́ wa, wọ́n á máa kí wa kú àbọ̀. Báwo ni yóò ti dùn tó lọ́jọ́ tí a bá délé? Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.